Ẹ káàárọ̀ o, ṣé wọ́n ti ń join? Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, good morning everybody. Ẹ káàárọ̀ o, ṣàlàáfíà la wà. Thank you, Tutuola, good morning. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́. Aramide Mayegun, I give you my eyes back. Aramide Mayegun, I give you my eyes. You give me eyes, I give you eyes. Olúwèké, good morning. Ṣàlàáfíà lẹ wà sà. Fọláṣadé Babalọ́lá, you want to turn me to cat? Aramide, màá yọ kíní. Níbo ni mo ti ráwọn kọ́mẹ́ntà ìsọnù yìí báyìí? Thank you for the star. Good morning. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ Yínká Adédayọ̀ Adébóyè. Thank you. Ṣé ọmọ bàbá Adébóyè nìyí ni? Arámidé. Ẹ káàárọ̀. Don't make me too excited this morning. Let me be calm, please. Ṣé mo pé mo wà hyper díẹ̀? Please let me be calm to do this show, please. Ṣàlàáfíà la wà. O ọdún á máa bọ́dún o. Èrùbọ́ gbọ́dọ̀, good morning. Ẹ jẹ́ bá mi share káwọn èèyàn lè jọ wá. Then ẹ jọ olórin ní sùúrù. Ẹ bá mi share Arámidé Máyégún. Ẹ bá mi share fídíò yẹn jọ, mo fẹ́ kó kan Ẹniọlá Àjàwú lára. Thank you, Èlùbọ́ gbọ́dọ̀. Mo fẹ́ kí fídíò yìí kó kan Ẹniọlá Àjàwú, mo fẹ́ kó kàn án lára. Not only her, for others like her. A ní fọwọ́ ara wa ṣera wa. We have to do a call-in show. Ẹ fẹ́ kí n pẹ́ nìyẹn o. Call-in máa ń jẹ́ kéèyàn pẹ́ o. David, good morning. Oshilaja. Àríkàwé, ẹ káàárọ̀. Tósìn Adébọ̀, ẹ máa jẹ́ kí n pẹ́ nìyẹn o. Dúpẹ́ Àlàdé, good morning. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí bá miss orúkọ yẹn, má bínú o. Gbogbo yín ni mò ń kí o. Because tí wọ́n bá ń kíyàn, gbogbo orúkọ yẹn lè máa scroll up fast fast kéèyàn má tètè rí. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share. I'm streaming on only Facebook this morning. Fúnkẹ́ Kọ́láwọlé, good afternoon, my sister. Ṣàlàáfíà lẹ wà. Ògúnlájà Túndé, good morning. Ẹ káàárọ̀ o. Ẹ bá mi share ẹ jọ̀ọ́ ká tó bẹ̀rẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé Facebook tún ti tọwọ́ bọ péjì mi ni? Mo notice nǹkan kan láti bí ìjẹta. Ah, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ péjì mi yìí. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ bá mi share ẹ jọ̀ọ́. Yomi Adédèjì, good morning. Ṣàlàáfíà. Ṣàlàáfíà lẹ wà. Abiodun, good morning. Anima Shanfunmi, how are you? Good morning. Thank God it's Friday. Fatima Bello, I'm greeting you too. Mo Blunt, good morning. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Welcome, welcome. You're welcome to your platform. Olúwafúnmiláyọ̀ Onanuga, I didn't see your name. Òun mo ṣe sọ pé in case torúkọ yẹn bá ti scroll sókè tí mi ò tètè rí, kẹ́ má bínú. Mi ò lè fojú pa anybody rẹ̀. Everybody ló matter sí mi lórí page yìí. But àwọn kan kọ̀ wà tẹ́ pé orúkọ wọn ní Facebook máa tètè ń show yẹn, especially tó bá ti jẹ́ pé regular àbáwọn tó máa ta máa jọ ń pera wa. Títò olórúkọ mi, good morning. Adéwọlé Tolúlọpẹ́, Elimukoro, Ellen Fásoyè, Adéwọlé Tolúlọpẹ́, I've mentioned your name. Kíkẹ́ lọmọ, Flavour Abíóyè, Mọ́mí jí ò ló ń kí yín jèrè. Ṣé mo wí pé mi ò lè tá a bá ní ká máa pe orúkọ lọ bẹ́ẹ̀ yẹn, time máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú torí mi ò ní much time lénìí. Àwọn èèyàn dẹ̀ sọ pé wọ́n fẹ́ call in one or two people tá a bá sọ̀rọ̀, so ẹ jẹ́ kí n tètè. Arámidé kàtìkàtì, Arámidé sọ mí dológun. Oh Lord, tí n bá ń ṣe show làwọn èèyàn máa ń pè. Ẹ jẹ́ n sáré pè yàn, ẹ jẹ́ n sáré gbé kọ́ yẹn. Hello mama, àbúrò yín wà lórí iṣẹ́ o. Tí n bá ṣe tán sì máa pè yín.
Ọkọ yín ti send message.
Màá pè yín mà. Kàtìkàtì. Ẹ good morning, everybody. So mo kí gbogbo yín o, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Tí mo bá forúkọ Ìgbẹ́kẹ̀lé Dáúdù, good morning, no vex. Anybody wey I miss your name, no vex. To call all the names, we take our time. Shine Light, good morning. Adetayo Abe, good morning. Now that is enough greeting. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń wọlé, màá máa kí yín in between. Màá máa kí yín in between tẹ́ bá ṣe ń wọlé, tẹ́ bá ṣe ń wọlé. I am looking extra. Me, my makeup, mo kàn lo lip gloss. Ṣe rí makeup, ó máa ń wù mí kí n ṣe makeup. I used to love makeup gan tẹ́lẹ̀ when I was sisi, but these days ó dà pé ó wà tiring fún mi. I don't know why. To stay and start doing makeup, mi ti ẹ̀ find it interesting lọ títí mọ́. So once I wake up, lip gloss, torí ọmọ mi sọ pé ẹnu mi dry lánàá tí mo ṣe show. You know she met me doing show, ó ní mi lo lip gloss pé ẹnu mi dry. Mo ṣe rántí lo lip gloss láàárọ̀ yìí. Mo dẹ̀ lo eye pencil, eyeliner, ó tán, mi lo nǹkan kan sílẹ̀. Ṣé ti rí? Mo ti dàrú. Mi lo nǹkan kan. Ṣé ti rí? Ẹ káàárọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mo kí gbogbo yín. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kó dé ọ̀dọ̀ Ẹniọlá Àjàó àti Wùnmí ìyàwó Mohbad. Ẹ máa sọ pé Mohbad ṣebí mo ní mi ò ní dá sí mọ́. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tó fi jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Mo rí fídíò kan tí, I mean, update kan níbi tí Wùnmí ti ń pariwo pé kí àwọn opó kan gba òun, and because àwa náà dẹ̀ ti jẹ́, a ti wà ní shoes opó rí, ni mo ṣe ní gẹ́gẹ́ bí ó ṣe sọ pé káwọn opó gba òun, mo fẹ́ fún ní ìmọ̀ràn kan àbí kejì. Bọ̀ kí n tó sọ̀rọ̀ Wùnmí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share. Màá kọ́kọ́ sọ ti Ẹniọlá Àjàó. Ẹniọlá Àjàó, tí fídíò yìí bá déwájú ẹ, mo fẹ́ kó kọ́ ẹ̀kọ́ kan àbí méjì nínú fídíò yìí. Kò wá ń ṣèwọ nìkan, fún gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe tíátà, mo fẹ́ kẹ́ kọ́ ẹ̀kọ́ kan àbí kejì nínú fídíò yìí. Not only ẹ̀yin tẹ́ ń ṣe tíátà, ó lè wúlò fún irú àwa gan báyìí àtàwọn ẹlòmíì. Ní ẹnujọ́ mẹ́ta yìí ni gbogbo wa pariwo síta gbàtà rí pé ó gbé Bobrisky sínú program tẹ́ ṣe. It was not because you invited Bobrisky, bí kò ṣe wípé ó fi Bobrisky play stunts. Ẹ sọ Bobrisky dobìnrin. Àmọ́ bóyá obìnrin ni àbọ́kùnrin, ọkùnrin làwa mọ̀ Bobrisky sí, ọkùnrin tó múra bí obìnrin. Àmọ́ bóyá òfin Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́ ni, ọ̀ bóyá òfin Nàìjíríà fààyè gbà kí ọkùnrin máa múra bí obìnrin. So ìyẹn ni kò yé wa, but pé ẹ̀yin tẹ́ wá jẹ́ àríkọ́gbọ́n tó jẹ́ pé movies yín, ọgbọ́n ló yẹ kó máa kọ́ wa. Tá wá rí wípé nǹkan tí ò yẹ kẹ́ promote, ẹ promote ẹ. Memphis, good morning. You have started. Ẹ má you have started. Thank you, thank you. Star ni mo Memphis fi wọlé ológbò. Gbogbo ẹ̀yin tó yẹ kó jẹ́ pé movie tẹ́ ń ṣe, ọgbọ́n ló yẹ kó máa kọ́ ń bẹ̀. Mo rí fídíò kan ní àárọ̀ yìí sìn tí mo jí tí kí ló lóun jẹ́ Dayọ̀ Amusa, ó ń bú jì gan. Mo ní ẹ wo àwọn tó ń kọ́ ẹ̀kọ́ lára wọn o. Ẹ wo àwọn tó yẹ kó jẹ́ pé àwọn younger ones tó yẹ kán kọ́ ẹ̀kọ́ lára wọn. Tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n ṣe bring majority wa up nìyẹn, ṣó yẹ ká continue pẹ̀lú àwọn languages kan ní public? Nǹkan tí mo like bí fún yín yẹn, àwọn public, àwọn words kan. That is why tó fi jẹ́ wípé social media ó máa ń censor. Tó bá mọ ọ̀rọ̀ tó ń sọ, tó bá mọ ìtumọ̀ ẹ̀, wọ́n á censor ọ̀rọ̀ yẹn, wọ́n á cut ẹ̀ off ní time tó bá ń sọ, bí F word táwọn aráabí máa fi ń bára wọn sọ̀rọ̀. I don't know whether he started it first or he didn't start it first. Tí Dayọ̀ lèmi rí, and àwọn languages tó ń lò as somebody that is an influencer, as a public person, láti fi respond sí àwọn response, àwọn kìíní yẹn le díẹ̀. Tá a bá ń sọ influencer, they are huge influencers. Ìwọ̀n ò tí ì dàbí irú àwa tá ìwà lábẹ́lẹ̀. Àwọn pàwọn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń wà carried away o, tá a máa ní eléré ibú ni wọ́n. But mo rí àwọn nǹkan kan tó sọ, mo ní, "Ah, eléyìí ti pọ̀ jù, kí lẹ́jọ́ ń fà tó tún tẹ́lẹ̀ yìí?" Now let's go back to Eniola Ajao.
Ẹniọlá Àjàó, Ẹniọlá Àjàó, ó ti ṣe mistake o. Ó ti ṣe mistake pẹ̀lú Bobrisky tó ní ẹ fi play stunt. Ibi tó ti ṣe mistake ni wípé, ah, kí ló lóun ń jẹ́ Bobrisky? Nǹkan tí ò yé ẹ̀yin ni wípé Bobrisky bó ṣe wà yẹn, ó ti ṣe ájò òkìkí. Ah, Bobrisky ti ṣáájò òkìkí. Ìwọ mention ibì kan tí Bobrisky ti lọ bá wọn ṣe nǹkan tí ariwo Bobrisky kò ní ju party tán ṣe lọ, tán bá pè sí party. Mention party kan tí Bobrisky máa lọ tí òkìkí tiẹ̀ kò ní kọjá ẹni tó ṣe party. Òkìkí Bobrisky, òun á máa tẹ àwọn èèyàn kan gòkè lọ́nì, á máa tẹ àwọn èèyàn kan gun òkè. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé irú àjò tán ṣe ni wípé tí èèyàn kan bá ń lọ́lẹ̀ làwọn máa máa gòkè, báriwo bá ṣe ń sọ náà máa máa gòkè sí. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀, àjò tí wọ́n ṣe ni, àjò tí wọ́n ṣe ni. Àsìkò tán bá ń tí ariwo bá ń lọ, àwọn máa máa lọ sókè. Irú ẹ̀ ni wọ́n wá gbé, ó wá fi ṣe stunt. Mo rí fídíò ẹ̀mí tó ti ń sunkún láàárọ̀ yìí wípé kán gbà ẹ̀ o mí ìnà ẹ̀ bẹ́ẹ̀, o kàn fi ṣe stunt ni. Arámidé, thank you. Ẹ má bínú, I like playing too much. Ajé Fatima, ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta. Ẹ̀yin náà fún mi lólógbò. Thank you. Ó ní o fi ṣe stunts. Ó àtìgbà tó lóò tẹ́tí ṣe kinní yìí, ẹlòmíì gan ò rántí orúkọ movie ẹ, orúkọ Bobrisky, àtàṣọ tí Bobrisky wọ̀, àti nǹkan tó ṣẹlẹ̀ in the process gan. Ọmọ Ọlálọmí gan kọrin, Portable tún ṣe orin jáde níbẹ̀, ó dárúkọ Bobrisky sí orí bó ṣe ń tàn. Ó dá ọ̀rú ẹ dàbí ẹni tó bá gbé Portable náà, tó gbé Portable fún program yẹn, kọ̀rọ̀ kí program yẹn lókìkí, Portable ló máa lókìkí. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀. Mi ìwà mọ̀ bóyá àwọn náà ṣáájú o, ṣùgbọ́n àwọn kan ti wà bẹ́ẹ̀, bóyá ó ṣiṣẹ́ débẹ̀ ni o, bóyá orí wọn lórí bẹ́ẹ̀ o. Téèyàn bá pè wọ́n sí nǹkan, kọ̀ràn kẹ́ni tó ní nǹkan kó shine, àwọn náà máa shine. Òun ni nǹkan tó dé bẹ́ẹ̀ báyìí. Èèyàn mélòó nínú àwọn èèyàn ẹ̀ náà ń ṣe movie tó ń gbé lọ sí sínímà, tí wọ́n ń bú sẹ́kún lórí social media, tí wọ́n ń kúnlẹ̀ kí movie wọn tó lè tà? Yín Kúnlé Fúnfẹ́, Fúnkẹ́ Akíndélé, ó ṣe Tribe of Judah. Tribe of Judah yẹn, wọ́n mà kàn premiere ẹ̀ lásán ni. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí advertise ẹ̀ lórí page ẹ̀, ó bẹ̀rẹ̀ sí advertise ẹ̀ lórí page ẹ̀. Premiere má Tribe of Judah má tà kọjá bó ṣe lérò, ó má surpass nǹkan tó lérò. Kò dẹ̀ fi controversy sí, kò gbé kí ló ń pè sí. Okay, somebody is not any ajo, is the society we are currently going on. More guys are like him or her. Okay, kí ló dé táwọn yẹn náà wá shine? Don't say pé kò sí àjò, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ má ní kò sí àjò. Ibi tẹ́ bá rìn mọ́ ní kẹ́ mọ̀ o. Ẹ má ní kò sí àjò o. Yorùbá yìí ní agbára o, wọ́n yìí ní agbára o, agbára wà níbi tó wà o. Nísìn báyìí, Bobrisky ní gbogbo ayé ń pariwo orúkọ movie ẹ, ẹlòmíì ò rántí mọ́. Ó wá bọ́ta láàárọ̀ yìí, ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì lórí nǹkan tó fi ọwọ́ ẹ ṣe, lórí ìlágùn ẹ, lórí nǹkan tó ta nǹkan ìní ẹ fún láti fi make wọn owó. Ó ló ta mọ́tò méjì, ó ta property ẹ, ó ta landed property ẹ, ó ta jewelry, gold ẹ lórí movie náà, Àjàkájù. Yes, wọ́n lájàkájù, mi ò tiẹ̀ rántí. Wọ́n lájàkájù lórúkọ movie yẹn. Àwọn ní movie yẹn ti wà ní sínímà. Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ, à ń bẹ̀ yín lórí ọ̀rọ̀ Ẹniọlá, ẹ bá mi bá wo movie yìí. Ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ má nítorí nǹkan tó ṣe, ó ti learn lesson in a bitter way. O ní láti bọ́ sí gbangba, o ní láti sọ wípé stunt lẹ ṣe, ẹ fún Bobrisky lówó kankan, ẹ fún ní owó kankan. Ó wá kúnlẹ̀ ní títì ní ojú social media, òun bẹ̀bẹ̀ kán jọ, kán jọ.
Stephen Franco, there are some shows I have said it on this page that I will not do in English, that I will do in Yoruba. So I apologize for that because I will pass the message better in Yoruba and also because of the people involved. So apologies for that, my darling brother. I think there is a translator on Facebook that you can use that will translate whatever I'm saying to you. She needs to go and appease the gods with Idrisu and change their ways. Ó wá gbé Bobrisky, ó lọ fi ń ṣe stunts ní society tí ò accept irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti mọ̀ pé bàbá ẹ̀rọ ló ṣe ní society tí ò lè ever embrace ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká embrace ẹ̀. Already à ń pariwo kò sọ́kọ lóde, obìnrin pọ̀ jù, wọn ọ̀rọ̀ kọ. Èèyàn kan tó wáyé kó ṣọkọ èèyàn bíi mẹ́rin kan, ó wá lọ gbé, ó wá sọ rẹ̀, ó lóun sọ̀rọ̀ àmúdóbìnrin. Gbogbo yín gan bó ṣe ń múra lẹ ṣe ń múra, ẹ encourage ẹ in a lot of ways. Tẹ bá ní ẹ múra tó ń gbà mí báyìí, a máa wò pé ṣé Bobrisky ni yín ni. Ìjọ òun ìṣe update kọ́rọ̀ yìí tó wáyé, a week before kọ́rọ̀ yìí tó wáyé, mo ní kílé tí gbogbo àwọn obìnrin tó ń bá múra ń sìn wọ́n máa ń jọ Bobrisky. Mo ní kílé tí gbogbo wọn ń jọ Bobrisky. Bobrisky wa òun ní role model gbogbo yín láti múra ń sìn àti obìnrin. Tẹ ẹ bá tí ì ṣe bó ṣe ṣerun sórí, kẹ wé gèlè bó ṣe wé gèlè, kẹ wé style aṣọ tó wọ̀, ẹ tí ì múra. Ẹ wá múra, àmọ́ bóyá Bobrisky ni yín àbí ẹ̀yin gangan àbóhun gangan ni Bobrisky. Tá a bá rí picture mi, máa wo picture mi títí báyìí pé, ah ah, ṣé Bobrisky lẹ́ni yìí ni? Ṣé Bobrisky lẹ́ni yìí àbí ta leléyìí? So ẹ̀kọ́ lè kọ́ bí eléyìí o. Tẹ bá ṣe movie, like I said in my last show, mo ní ká ní movie ẹ̀ dùn, tí ó bá dára ẹ lójú, tíṣẹ́ ẹ̀ dára ẹ lójú, o ò ní the stunt, o ò ní di any stunt láti perform láti kí fún movie ẹ fi tà. Referral lásán ni ló need, as long as tó bá tíṣẹ́ ẹ bá ti dá tó dá ẹ lójú. All what you need is ordinary referral. Ah, movie yẹn máa dùn gan, mo ti lọ wò ó. Àwọn orí social media náà ti ń ṣe review movies jù ń sìn now. Orí social media náà ti ń ṣe review jù. Kí ló ta Aníkúlápó? Àwọn tó wà Aníkúlápó náà sọ̀rọ̀ ń pẹ̀. Èmi ò tiẹ̀ lè wò náà, mo wò ó bọ̀ kó nǹkan tó ń ṣe ń bẹ̀ òye mi, so èmi ò wò. Àwọn tó ń wò wọ́n láwọn enjoy ẹ̀. Bóyá torí èmi ò ní patience lọ títí, mo ṣàkàn rí pé costume wọn indigenous ni nǹkan tí mo rí ń bẹ̀. Èmi ò ní patience àti wo movie púpọ̀. So n bá wo movie, mo lè gbabẹ̀ sùn lọ. Tó bá ti ń ṣe kíní, nǹkan tó bá mú mi jókòó wo movie, ah, movie yẹn ó gbọ́dọ̀ jẹ́ bó ṣe jẹ́. So irú Aníkúlápó ń sìn, orí social media ni mo ti rí review ẹ̀, tẹ́mi náà fi lọ wo lórí Netflix. There is another movie náà tó ń ṣe ń gbà kan, Lion Tribe of Judah. Mo yìí ń bèrè ìdí sí pé ṣé kò tí ì dórí Netflix ni, báwọn èèyàn ṣe ròyìn ẹ̀ tó, because orí Netflix làwa ti lè wò ń bí. Mò ń béèrè, mo ní ṣé kò tí ì sí lórí kínní ni, kí lorúkọ movie tí Ṣọlá Ṣóbọ̀wálé wà ń bẹ̀? What's the name again? Tí ó dàbí pé àwọn oní ológun olóró àbẹ ogun olóró. Ẹ ti mọ movie tí wọ́n ń sọ yẹn tí wọ́n ṣe bí orí kínní láti wò ó. King of Boys, thank you. Ṣebí referral làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí wo King of Boys. There is a lot of movies tó wà lórí Netflix. Tíṣẹ́ ẹ bá dẹ́ ẹ lójú, tó o bá gbé lọ sínímà gan pàápàá, tó gbé sí Netflix, á máa tà lọ ní. Tíṣẹ́ tó ṣe sínú movie yẹn bá dẹ́ ẹ lójú pé yes, ó parí iṣẹ́ síbẹ̀. Wọ́n ní tí oògùn yẹn bá dáyàn lójú, èèyàn máa ń fi ń gbáyà ni. Ó wá gbé Bobrisky, ìwọ fún rẹ, o tún wá ń jábọ́. Mo ṣe update kan, mo ní Eniola, stop talking. Mo ní Eniola, stop talking. You are not creating awareness for that movie the way you keep coming out and start talking too much. Ó wá bọ́ta, ó lé ẹ̀ fún Bobrisky lówó. That means pé ẹ máa ń parọ́ fún wa. Nígbà táwa kan bá sọ wípé fake life lẹ́ ń live, àwọn followers yín, àwọn fans yín tó fi ń ṣe role models, wọ́n á wá bú wa. Tá a máa ń sọ wípé gbogbo nǹkan tẹ́ ń ṣe kọ́ ni kọ́ máa believe, wípé ẹ máa ń lead àwọn ọmọ astray. Ẹ rí dúdú, ẹ pé funfun fáwọn èèyàn.
Funfun ló ń ṣẹlẹ̀, dúdú ló ń ṣẹlẹ̀ ńlá ayé yín, ẹ ní funfun ló ń ṣẹlẹ̀. À ń rí gbogbo ẹ̀. Thank you, Olúgbénga Ogunlisi, thank you for the star. À ń rí gbogbo nǹkan tẹ́ ń ṣe. Àwa kan máa sọ fún ọ pé ẹ̀yin young ones, ẹ má tẹ̀lé àwọn people yìí, rọ́ wọn pọ̀, fake life náà ń live. Òun ló ti jánsìn, ó ti já wípé irọ́ lẹ máa ń pa. Ìwọ fúnra ẹ ló sọ́nsìn, ó ní ẹ̀ fún Bobrisky lówó kankan. Àbò ráyè ẹ̀ báyìí. Ó ní ẹ̀ fún Bobrisky lówó kankan. Ó lẹ́ẹ̀kan ló fún stunt ní irú stunt orí burúkú wo nìyẹn? Ṣé ìwọ lè gbà ẹni ọlá tó bá ti bímọ? Ṣé inú ẹ lè dùn tí ọmọ ẹ bá turn the way tí Bobrisky turn to? I'm even feeling feel for the Bobrisky because nǹkan kan ló sún Bobrisky náà débi tó dé yẹn. Choice tó make yẹn, òun náà máa sunkún lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú yàrá ẹ̀. Ta ló fẹ́ jẹ́ ní ẹ̀kọ́ ní public? Owó ọ̀nà owó, owó kì í ra àlàáfíà, owó kì í ra ayọ̀. Kò sí owó tí Bobrisky ní, ó máa ní àwọn sober moments nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Ó máa ní sober moment tí òun náà máa wò wípé, "How did I get here?" Ó máa ní sober moment tó máa wò wípé life tó yẹ kóun live kan leléyìí. Ta ló fẹ́ jẹ́ ní ẹ̀kọ́ ní àwùjọ? So I feel for him anytime I look at him too. Irú ẹ̀ ló wá hun ìwọ láti fi ṣe role model, láti fi ṣe stunt. Memphis, thank you. Ló wá hun ẹ̀ láti fi ṣe stunt. Ó wá bọ́ táǹsì, òkúnlẹ̀, òun sunkún. Èèyàn, àwọn èèyàn, ẹni tẹ́ ó dẹ̀, àwọn dẹ̀ lẹ́ràn ọ̀fẹ́ lára. Àwọn èèyàn like ẹ gan, wọ́n like ẹ. Èmi fúnra mi, mo like ẹ. Àwọn èèyàn like ẹ pọ́n, wọ́n like ẹ lásán. Ó ṣe movie ẹ, advertise ẹ bó ṣe yẹ kó ṣe. Ó wá ló fẹ́ play stunt. Ṣé gbogbo ìgbà ní stunt ń work fún yàn? Stunt máa ń backfire. Stunt ó máa ń backfire ńgbà míì. Òun ni irú eléyìí. Then bó ṣe ló náwó tó lórí movie yẹn, téèyàn bá náwó sí nǹkan tó mọ̀ pé ó ṣiṣẹ́ tó dá síbẹ̀, kò yẹ kó owó PR kó wọ́n ẹ. Kí ló dé tó gba àwọn professional pro PR kán bẹ́ẹ̀ market movie yẹn, kán bẹ́ẹ̀ ṣe, kán bẹ́ẹ̀ program everything bó ṣe máa ṣe? Ó wá ṣe fún rẹ on your own way. Gbogbo rádaràda costume tẹ wà ní everything, tó bá mú ìdajì owó yẹn tó lọ gbé fún PR person, kí ni iṣẹ́ àwọn PR? Ṣebí nǹkan tó wà fún nìyẹn. Ẹ kàn lẹ kàwé, bó ṣe mọ òyìnbó kọ́ tó. Bó ṣe lọ kàwé tó, there are some stunts you don't pull, there are some stunts you will pull and it will work. You are in a society where people don't accept things like that, so you shouldn't have used him. Tó bá tiẹ̀ ti ń jẹ lọ́ngbà kan, kò sí ìgbà kan kò tó bá dé stage kan kò tún ní jẹ mọ́. So Eniola Ajao, you have begged enough. Don't speak anything. Continue to advertise the movie. Movie yẹn máa tà á tà. Ò ní short, ò ní short lágbára Ọlọ́run. O fi sweat ẹ ṣe ni. There are some things that is not acceptable. Ah, accept life tí kíní ń live Bobrisky. Ah, accept ẹ. Ah, gbàdúrà ẹ fáwọn ọmọ wa. Ah, fẹ́ tó bá wùn kó change, tó bá wùn kó má change, ẹlẹ́rù máa bẹ̀rù ẹ̀ níbodè. Thank you, Ajulo, for the star. Ẹlẹ́rù ó máa bẹ̀rù ẹ̀ níbodè. Tó bá wùn kó change, tó bá wùn kó má change. But mo mọ̀ wípé there are times tó yẹ pé bó ṣe wà yẹn, the rich also cry lọ́rọ̀ ẹ̀. Kò sẹ́ni tó lè bá mi sọ. Bí búrọ̀ Bobrisky ṣe wà yẹn, the rich also cry ni. Ó máa ní days tó jẹ́ wípé sober moments ẹ̀ẹ̀kan ní síbẹ̀ nígbà yẹn ni. Kò sẹ́ni tó máa bá wà ń bẹ̀. Òun fúnra ẹ̀ ló máa tirẹ̀ mọ́nú yàrá tó máa máa sunkún pé báwo lòun ṣe débì fún rẹ̀. And it's so unfortunate pé kí ló lóun jẹ́ Fẹ́mi Adébáyọ̀ tó yẹ kó jẹ́ bí ambassador for the youth, tó jẹ́ pé òun náà wá tún bá nírú nǹkan báyìí nítorí owó. Anyway, ẹ fẹ́ sọ wá dòyìnbó, nǹkan tẹ́ bá sọ society wa dà, mo ó pàgbára yín máa gbé.
Ẹ jẹ́ ń sọ repercussion gbogbo tẹ́ ń ṣe. Ṣe rí níbí yìí, gbogbo àwọn tó ń ṣe, tí wàhálà ẹ̀ bá délẹ̀, ìjọba wà ń bẹ̀ fún wọn tó ń live irú life Bobrisky. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Bobrisky ń ṣe nǹkan tó lóun ṣe, gbogbo àwọn tó ń live life tó ń live yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ o, tí ò parọ́, tí ò bá ń ṣe pé Bobrisky ń parọ́, tó níyàwó síbì kan tó wá ń parọ́ fáwọn èèyàn, bí Bobrisky ṣe wà yẹn, àwọn tó ń live irú life Bobrisky níbí, ìgbẹ̀yìn wọn kò kí ń da. Not only that, wọ́n ní ìjọba níbí tíjọba ń tọ́jú wọn. Wọ́n ní free medical. Àánú yín ò ṣe mí. Wọ́n ní free medical. Ìwọ tó bá choose life tí Bobrisky ń live, tó ní kó máa dó ẹni fùrọ̀ sórí, ọjọ́ tí wàhálà ẹ̀ bá máa dé Nàìjíríà, mo dẹ̀ like àwọn èèyàn wa. Wọ́n ní pé tọmọ kan bá ṣe kinní kan, tó bá jẹ kinní kan, á gbé wá báyẹ̀. Tó bá jẹ kinní kan, á gbé wá báyẹ̀. Ìjọ tó bá jà àrọ̀ gidi gbà, kò sí ẹni tó máa bá gbà á. Mo like society wa fún yẹn. Ọmọ má pa mí, má pa mí, tó bá dé stage kan, á di ọmọ má parẹ́. Tí wàhálà ẹ̀ bá délẹ̀, ìwọ ló máa jẹ bótó ìyá ẹ̀. Nígbà tí ìgbẹ́ ò bá dúró nídìí ẹ̀, èyí Pampers ó wọ́n, ò ní lè lò ó, ò ní lágbára àti rà á. Wàá rí wípé owó tó rò pé òun fi ń kó jọ, owó yẹn ò ní ra àìsàn tó máa gbé sí ẹ lára. Wọ́n pọ̀ níbí. Àwọn olówó inú wọn gan tán ṣerú ẹ̀ níbí, tẹ́ bá rí wọn lórí TV, ẹ rí wọn bọ́n ṣe rí. Wọ́n ti pale, wọ́n ti lo oògùn títí títí títí. They are living their life on medication. Wọ́n dẹ̀ ń wọ Pampers kiri ìgboro. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ká lọ sí orí ọ̀rọ̀ Mọ́wùnmí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi reshare ẹ̀ kó lè dé ọ̀dọ̀ Mọ́wùnmí, ìyẹn ìyàwó Mohbad. Mo rí update kan, ẹ jẹ́ kí n lọ sórí update yẹn. Mo ní mi ò ní dá sí ọ̀rọ̀. Somebody said, "How many care homes are in Nigeria?" Please help me to tell them. Pẹ̀lú nǹkan tó ń farawé. Help me to tell them. Oníyà ló máa jẹ ìtójú. Oníyà ló máa jẹ ìtójú. I am not talking about Eniola anymore. I am not talking about Eniola. I have said Eniola is somebody that is loved by the public. She has made that mistake. It's unfortunate she has to use that and it has to backfire on her. So hopefully the others are learning and ó lè lọ, ó lè fi eléyìí kó fi rí ṣe kínní. Táwọn èèyàn bá ti wo fíìmù yẹn, wọ́n á máa sọ tó bá dùn. Èèyàn kan lóhùn wò ó ló dùn, but èmi ò mọ̀ bóyá ní lórí Netflix. Bóyá tèmi náà bá wò lórí Netflix, mo lè wá ṣe review ẹ̀. So ẹ jẹ́ ká lọ sí orí Mọ́wùnmí, ìyàwó Mohbad. Mo ní mi ò ní sọ sí ọ̀rọ̀ Mohbad mọ́, and the reason why I said mi ò fẹ́ sọ sí ọ̀rọ̀ Mohbad is not far-fetched. I saw that the people that were supposed to be at the forefront of the justice, that is the wife, the mother, and the father and families of the wife, tó yẹ kán wà ní forefront of this justice thing, are the ones truncating the efforts. And not only that, I now found out that they have different faction. One for Baba Mohbad of bloggers, one for Baba Mohbad, one for Mama Mohbad, one for the wife of Mohbad, and one for the sister of Mohbad's sister. Ah, mo ní okay, if that is the case, it's like this thing is deeper than what we are thinking. So I decided to take a back seat. But my taking a back seat, I was still following the trend, the story from some bloggers and catching updates on it once in a blue moon. And mo mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti dé. I have seen some allegations here and there concerning the child and all that. And I want to appeal to all bloggers. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I think I said it in my last video that I spoke about this issue. The last time I spoke about it, I actually pleaded pé they should please take the children, especially that little young boy, that baby. They should take that baby out of this case and stop cursing the baby. The reason why I said is that ọmọ yìí, èèyàn ò lè kò, nobody ló gbàdúrà ló mọ ibi tó máa gbà wá sáyé. This child is innocent of everything that is happening, irrespective of whoever anybody is thinking ló pa Mohbad.
Nǹkan tó pamọ́ ojú Ọlọ́run tó. But I stand on what I still say. I was saying in those days, in that time. Mo ní ọ̀rọ̀ Mohbad yìí. Mo ní I wonder why people that are with Mohbad 24 hours are walking the streets of Nigeria freely. And the people that were arrested are people that were not there, that saw him 3 days to, are the people they are arresting up and down. The only person that was arrested with 24 hours to is the nurse. How about others that were with him? The people that called the nurse, the wife, and everybody. And I said, in a normal country, in a normal country, they will arrest everybody that saw him 24 hours, 48 hours, and if need be, 72 hours will be arrested and they will be under investigation. They might ask them to go back to their homes while they are in doing the investigation. And that particular house, tí Mohbad ti kú, Nigerian police did a very bad job in the sense that immediately they called them, they were to seal that house up immediately. That place is a crime scene. Kò yẹ kí anybody wọnú ilé yẹn. But they left everybody there. They allow cleaning up. They allow tidying up. And the narration of the police on the case does not make sense. We question, we question, we question. At a point, they told us that they have gone to do autopsy. Up till now, this is how many months? Over 6 months, going to 7 months. The result of autopsy is not yet out. So it shows that there is a lot about the case of that guy. It shows that there are some powers that be that that guy has actually probably stepped on them or done anything for. Excuse me. It was in this, excuse me. It was in the process of this case. There was a case of a guy, a senator's child or something, that something like this happened to. She wants to leave. Yeah, I've been hearing that she wants to leave the country. If she wants to leave the country, it's very simple, and they don't want her to leave. Kò le. All they need to do is to submit her names to embassies. It doesn't matter if she wants to go through another country. Once they punch her name, kó jẹ́ Turkey ni. I should take a deep breath. Okay. Thank you. Tó bá jẹ́ Turkey ni, I mean, sorry, mo ní Turkey. Tó bá jẹ́ Kútọ́nù ni, tó bá jẹ́ Ghana ni, anywhere she wants to go through, the system of embassies are connected. Once they punch in her name, they will see. So, kò ìyẹn ò ń ṣe big deal. They can report and put in her name and say this is what is going on. Once the thing is on social media, so that can help. She has changed her name. Really? Are you sure? Ó ti change orúkọ. Ó lágbára. Ẹ ṣé tòótọ́ àbí speculation? Tòótọ́ àbí speculation? Kai. Rẹ̀ Wúnmi, ibi tí mò ń lọ gangan leléyìí, ó change orúkọ, ó change orúkọ. Ó ní kí àwọn opó kan gbà ẹ́. Thank you for the star. Ó ní kí àwọn abiamọ ayé, ó ní kán gbà ẹ́. Tó bá yẹ pé àwọn abiamọ gidi ló ń pè, tó bá jẹ́ àwọn opó gidi ló ń pè, wọ́n á bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ láàárọ̀ yìí.
Ah, òótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni wípé ò ń pariwo opó, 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 opó. Tó bá jẹ́ opó tòótọ́ tí ọwọ́ ẹ̀ bá mọ́ fúnra ẹ̀ ló máa ní kán bóun ṣe justice. Kò sí opó. Á mo mà like Ìgbò o. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ká nílẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀, wọ́n á ti gbé obìnrin yẹn lọ sínú shrine wọn. Wọ́n á ti gbé lọ sínú shrine wọn ká ní Ìgbò ló ti ṣẹlẹ̀. A máa ń rí Ìgbò, a máa ń rí Ìgbò tí wọ́n bá lọ ṣe kí náà ń porúkọ ẹ̀, tí ọkọ wọn bá kú, wọn ò bí eré Ìgbò àti gbé ẹ wọlé, wọ́n á ti gbé ẹ wọ shrine wọn tó ò dẹ̀ wọn bí eré kó sọ pé ò ní wọbẹ̀. Ah, mo máa like nǹkan ṣẹ̀dálẹ̀ o. Nígbà tí ìṣẹ̀dálẹ̀ wà, àwọn èèyàn máa ń jalè. Nígbà tí ìṣẹ̀dálẹ̀ ń ṣiṣẹ́ ká tó da gbogbo ẹ̀ nù, àwọn èèyàn máa ń jalè. O ò lè wọnú ilé kan, o máa gbálẹ̀ jáde inú ilé yẹn ni. Wàá gbálẹ̀ tán, máa jí bẹ́ẹ̀ ń bẹ̀ láàárọ̀ bọ̀. Wọ́n ti da gbogbo ẹ̀ nù. Àwa ń gbé Báíbù, àá fi búra èké, àá gbé Quran, àá fi búra èké. Kò wá sí agbára mọ́. Tí ò bá sí yẹn, gbogbo agbára Jésù Kristi àti sùtánà tí bàbá Mohbad ń wọ̀ kiri kò má jẹ́ kó ráṣìírí nǹkan tó ṣẹlẹ̀. Kó jẹ́ ibi tí ìbílẹ̀ wà ní gidi. Gbogbo ẹ̀ ń sá káàkiri yìí, àti ya ọkọ ẹni àti bàbá ọkọ ẹni, wàláì, àṣírí àti tú ibi tí kú Mohbad ti wá, directly or indirectly. Gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ sí, ẹ jẹ́ last week, gbogbo àwọn tó ń bá lọ́wọ́ sí, gbogbo wọn ní nǹkan máa bá ló máa kan bọ̀. Kò sí mọ́, kò sí gbogbo yẹn mọ́. Now ó wá ń pariwo káwọn opó gbà ẹ́, káwọn opó gbà ẹ́. Opó tó bá ń sọ fún ẹ wípé kó má ṣe DNA, kó má dá wọn lóhùn, á jẹ́ wípé opó tóun náà lọ́wọ́ síkú ọkọ ẹ̀ ni. Á jẹ́ wípé opó tóun náà gbé ọmọ àlè lọ sílé ọkọ ẹ̀. Wọ́n ní kó ṣe DNA, bàbá ọkọ ẹ̀ ní that's the only solution, wípé òun ò ní gbé òkú ọmọ yẹn kúrò ń bẹ̀sẹ̀, kí Nàìjíríà lọ jẹ òkú ọmọ yẹn tán bá fẹ́ jẹ. Ó ní kán gbé òkú ọmọ yẹn kán lọ jẹ tán bá máa jẹ. Ó ní láìsí DNA. Ó dẹ̀ wà very important lóòótọ́. DNA yẹn wà important. Ọ̀rọ̀ ti di yam pepper scatter scatter. Tí ò bá wà important tẹ́lẹ̀, ó wà important nsìn. Now, ìgbà tí mo gbọ́ fídíò ẹ̀ kan at 24, mo rí bó ṣe ń sọ̀rọ̀. Ṣé ò ń check blood pressure ẹ, Wùnmí? Sórí gbogbo àwọn tó ń back ẹ up, wọn ò nífẹ̀ẹ́. Àwọn tó ń back ẹ up, wọn ò nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́, they will not be putting you through all this. You are going through too much for your age. I was watching you talking. I was listening to your watch, I mean, listening to you talking. Pressure tó fi ń sọ̀rọ̀ was too much for your age. Olóòfẹ́ ṣe ìyá Liam di alẹ́. You are going through this. Hypertension ò jì sára at all. And I don't know why DNA has become a big deal. Bó ṣe ń sọ̀rọ̀ gan, ohun tó máa ń jù bọ́lẹ̀, you don't even talk like a 20-something year old daughter. Then my question is, where is your mother in all of this? I have your age mates as a child. I will not watch my child go through this. Where is your mother? Where is your father? Where are your parents in all of this? They kept quiet and left you to be going through this nítorí owó.
Ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú. Wunmi, this is an advice for you. Tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó má gbà. Ẹ̀ẹ̀kan ní ọmọkùnrin ṣe kí ni ló ń kú. Ẹ̀ẹ̀kan. Either ọmọ ẹ, ọkọ ẹ kọ́ ló lọ́mọ, ọkọ ẹ kọ́ ló mọ ní. Save yourself this stress and go and do DNA. Not doing DNA will not change anything. Doing DNA kò ní kó má lọ síbi tó ń lọ. Anywhere you want to relocate to, which is the best option for you anyway, to be honest. But that DNA is a must. I heard you saying pé Baba Mohbad ò lè ever rí ọmọ yẹn mọ́. Èmi gan support kan má rí. Not because whether he hates you or not. The relationship is no more healthy. There is nothing tẹ́jọ fẹ́ ṣe pọ̀ mọ́. Relationship between you and your father-in-law can never ever be healthy till Jesus come. That means till forever and ever. And because for that reason, that that man can never have anything to do with your child anymore, which you yourself have said that you don't want him to have anything to do with your child, the more reason you should do that DNA and move on with your life. DNA is not life sentence. DNA is not pie sentence. DNA gives peace of mind and will let you. Surely the only thing ni wípé if the DNA comes out negative that it doesn't belong to Mohbad, is a matter of 1 month, 2 months, you will adjust to a new life. Wàá gba kádàrá. You adjust. Surely, the only thing that gives peace of mind is truth. Tírọ́ bá ń lọ, tírọ́ ń lọ, you cannot live with lies and have peace of mind. Kò possible. You cannot live in deception, in deceit, and have peace. If you are deceiving the world, you cannot deceive yourself. And you don't know when this truth will come and visit you again, Wunmi. You don't know when the truth will come and knock at your door again. It may knock when you are there for Liam. It may knock when you will not be there for Liam. If you truly love Liam, this is you and your son now. Not about Mohbad anymore. Mohbad is gone. He doesn't know what is going on. He's not feeling any pains. He's not feeling anything. Your father-in-law has his other children, apart from the children the mother has for him. Mohbad's mom. He has other children. So take it or leave it. He has other children that will give him joy, that will give him grandchildren. He may not, there is no relationship anymore. Má tanra ẹ. I heard you saying, "I will never let my child have anything to do with my father-in-law." Your father-in-law cannot. You will be stupid if you give your child to your father-in-law. The love is not there anymore. There is no relationship. No more. What you have is ọ̀tá sọ́tá. And I know you will never leave your child síbi tọ́tá ẹ wà as a mother. If you love Liam, go and do the DNA. The worst that will happen is that they will tell the world it doesn't belong to Mohbad. You don't have to reveal the father of that child. That is the worst that could happen. Àfi tó bá jẹ́ wípé ogún Mohbad nìkan ló wà after, ó wà after life ọmọ ẹ. Àfi tó bá jẹ́ pé ò nífẹ̀ẹ́ ọmọ ẹ. If you love your daughter, I mean your son, ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú. Take it or leave it. Face the truth. I posted something on my page yesterday, last night. I didn't even know I was going to see talk about you. I said, face your fear. You only face this fear one day. You face it and conquer it. If you don't, it's coming back to face you again.
You cannot run away from your fears. You cannot run away from your shadow. This thing has become a shadow chasing you, Wunmi. Anybody telling you don't answer, ìkà ni wọ́n. Wọn ò fẹ́ kó lálàáfíà, wọn ò fẹ́ kó nísinmi. And don't think asylum comes easy anymore. Asylum does not come easy again. Asylum will come easy bẹ́ẹ̀ yẹn mọ́. A lot of people wọ́n wà bí wọ́n ti wà, wọ́n ti deny wọn. Má jẹ́ kó anybody deceive you that you can file asylum. Your case is a public case. Save yourself the pains of every day. This fear will continue to chase you every second, every minute. Ó ti di níjọ́ tó bá fèsì ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ń jáde publicly, tó máa rìn, tó máa yan, tó máa fáńdá. Ọjọ́ tó bá fèsì fear yìí, that is the day. Pátápátá, 1 month, 2 months, 3 months, ó wá pẹ́jù àríró ẹ̀rí, one year, the world will forget everything happened and you will walk with your head up. You don't have to disclose the father to anybody. Tó bá jẹ́ pé Mohbad kọ́ ló bí, tó bá jẹ́ ibi tí ẹ̀rù wà nìyẹn. Because if Mohbad is the father of that child, you won't be this running up and down helter skelter, talking to bloggers and everything. You are talking about ọmọ tó gbé. What sort of mother do you want to be? Ọmọ tó gbé for 9 months in your own tummy. Where is your mother? Don't be the type of mother your mother was to you. If your mother is a good mother, I repeat it, your bloggers can come for me after this one again. Tó bá jẹ́ ìyá tó bí ẹ, ìyá gidi ni, she will not allow you go through this. I won't watch my own daughter pass through this. I would rather take the bullets. Ó ti ṣẹlẹ̀, ọkọ mi. Àríru eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Yours won't be the first and it won't be the last. Àfi tó bá jẹ́ wípé the way they are accusing you that you have hand in the kpai of Mohbad, except that is what is scaring you. What is DNA? Kí ló dé DNA ṣe dogun tó yìí? Why has DNA become a big deal? Why has DNA become something you are running helter skelter, kìtìkìtì kàtàkàtà? Ọdún wo ló fẹ́ sádì? Now you can see pé àwọn bloggers kan wọ́n tẹ̀ bàtì ẹ́ lórí ọ̀rọ̀ yìí. Not because they are getting money from it. Èló ni Facebook ń san? Ṣé Facebook really sanwó ṣá? Facebook that can pay you 500 today and the next month will pay you $100. Ṣówó nìyẹn? No. Where is your mother in all of this? Your mother is sitting down somewhere comfortably, watching people throwing you under the bus all the time. Your mother is sitting down comfortably somewhere, eating and sleeping and drinking, while your mind no touch ground. And she cannot talk to you and say, "Come. Lórí ọ̀rọ̀ yìí, ọkọ mi, ẹ lọ ṣe DNA yìí. Go and do this DNA." Gbogbo owó Mohbad, forget it. Èèyàn náà bí sílé ẹni tí kò ní nǹkan kan náà, tó dẹ̀ struggle, tó dìde, tó dẹ̀ di èèyàn. Mohbad, before he became popular and started singing, he said, "Father no get salary." He sang it. The guy documented his life before he go. Stepmother no care. 10 years I no see mama mi o. And yet he struggle his life. He struggle his life. Ó bẹ̀rẹ̀ sí ń kọrin. Yeah, ó lè nira, ó lè nira, but ó débi tó yẹ kó dé. Where is your mother? Tí màmá ẹ̀ ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé má jẹ́ kẹ́mi ẹ̀ pin lórí ọ̀rọ̀ yìí. Go and do the DNA. Àfi tó bá jẹ́ wípé, I repeat, àfi tó bá jẹ́ wípé the DNA will lead to what by Mohbad. That is when I think you are the one that will start, that is making a lot of people look at this before. In before, before, a lot of people were on your side. They were sympathetic. They were empathetic.
I personally was empathetic about your issue. I said it's a work I have worked before. I won't just point fingers. What is going on? I was reluctant to accuse you of anything because I was like, I have gone through this thing. Wípé wọ́n fi ikú ọkọ búyàn lásán, mo mọ bó ṣe rí lára. Ká má ìwá sọ wípé wọ́n wá sọ fún ẹ pé ìwọ ló pa ọkọ ẹ. Ah ah, gbogbo nǹkan tó bá gbà, ẹnì ṣóbi tẹ́ bá fẹ́ mú mi lọ, nǹkan téèyàn máa sọ nìyẹn tí ọwọ́ èèyàn bá mọ́. Anywhere, if you want to take me, I'm ready to go. Kì í ṣe wípé kó máa sọ wípé o ò ní ṣe DNA, o ò ní ṣe nǹkan kan. Now as it is, the Wunmi, tó bá dára ẹ lójú, mo challenge ẹ. I'm challenging you. If your hands are clean in this case, challenge people, neutral people, that they should take you, that you want to clean yourself of this mess, that you want them to take you to where you are going to swear. A neutral person ní kó mú ẹ lọ síbi tó ti máa búra wípé ò lọ́wọ́ sí ikú Mohbad, kò kún ẹ́. A lot of people were on your side before, but people are beginning to get see sense pé, ah ah, kí ló lè tẹ́lẹ̀ yìí? Kí ló lè tẹ́lẹ̀ yìí? I have widows on this my page. I'm very sure tán bá ní kán wá lọ búra, they will say, "Yes, I'm ready." Wọ́n pè mí lẹ́nìí, 18 years, 19 years lọ́dún yìí, come and swear wípé kó ọkọ ẹ̀ ò lọ́wọ́ sí. 19 years down, I will follow them. I will follow them. Ó yá. When gbà tí tọ̀dọ̀ mi ṣẹlẹ̀, they did autopsy. They didn't even tell me. I've told you in my last show with for about you. They did not even tell me they were going to do autopsy. Mi ò tiẹ̀ mọ ibi tẹ́mi wà nù anyway. At the end of the day, I was given the result of the autopsy. Èmi náà gbélé lọ́wọ́. Èmi náà gbélé lọ́wọ́ because bó ṣe lọ was shocking to everybody. Orí ló ń fọ́hun. Orí ló sọ pé ó ń fọ́hun. Ah ah. Ọ̀rọ̀ DNA ṣe wá dológun, ó wá di lọ́yà. Lọ́yà is now writing back and forth láàrin gbogbo yín. Lọ́yà wa ń kọ lẹ́tà láàrin gbogbo yín. What's the big deal? The only thing your father-in-law is saying is about kí ló ń porúkọ ẹ̀, DNA. Ó ní no DNA, no burial. Òun ṣáà ló máa sin ọmọ ẹ̀. Wọn ò lè gbókùú Mohbad fún ẹ as ìyàwó, kò possible. When I was saying it the last time, àwọn èèyàn ní kò possible kán lè gbé fún. Àwọn kan láwọn lọ gbòkú. Ẹ̀yin lẹ lòkú ọmọ ọlọ́mọ. Ìmọ̀lẹ̀ tí wọ́n ti ń ṣerú ẹ̀. Wọ́n á gbé òkú ọmọ ọlọ́mọ fún stranger. Outsider níyìn. Kẹ jẹ́ influencer jù bẹ́ẹ̀ lọ. Kẹ jẹ́ influencer jù bẹ́ẹ̀ lọ. Wọn ò lè gbókùú Mohbad lé yín lọ́wọ́. Ẹ̀yin kọ́ lẹ lòkú. Olókùú ló máa gbòkú ẹ̀. Ìlú wo náà ti ń ṣerú ẹ̀? Ìlú wo? Even níbí yìí gan, kí ó jẹ́ pé ìyàwó gan, wọ́n á béèrè ìyàwó àti family member kan náà máa gbé òkú lé lọ́wọ́. Wọ́n ń gbókùú lé outsider lọ́wọ́. Bàbá dẹ̀ ní no DNA, no kinní. Mo lè má follow gbogbo story yín lọ o. Bọ́ nǹkan tí mo tún rí láàárọ̀ yìí tó ní káwọn widow gbà ẹ́. Káwọn widow gbà ẹ́. Where is your mother? Mother ẹ ló yẹ kó gbà ẹ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mummy ẹ ló yẹ kó sunkún lọ́rùn sí lọ́rùn pé mummy ẹ gbà mí, agbára mi ò ká kinní yìí mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé asylum ló fẹ́ fi seek, asylum does not work that way anymore. When you seek for asylum, wọ́n á investigate yẹ lọ béèrè. And that is why a lot of people wọn ò rí gbà mọ́. Béèrè, àfi tí wọ́n bá sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ibi làwa ń gbé. Tó bá jẹ́ asylum ló fẹ́ fi seek, Canada ni o, UK ni o, At least most three countries tẹ́ máa sábà ń sá lọ nìyẹn. Even kó jẹ́ island gan, they are investigating now seriously. Wọn déédéé gbàyàn mọ́. Màmá ẹ, cry unto your mother. Tí ìyá ẹ bá jábí amọ gidi, Wunmi, if your mother is a true mother, go and hold your mother by the leg. Hold your mother to save you. Hold your mother to rescue you and give you true motherly advice and save you this wahala. Is a fear you are facing. Face this fear once and for all. Àfi tó bá jẹ́ wípé your hands are not clean. Àfi tó bá jẹ́ wípé the DNA will lead to many more questions. And Nigerian government, if not that we don't have a good working system, if we have a working system, we are not the ones that should be screaming. This is supposed to be the state against the people that were with Mohbad. This is the state against the people that were with Mohbad in his last moment, not the public. Oníkàwọn widow gbà ẹ̀. Widow tó bá mọ bí kú ọkọ ṣe rí, tó appreciate ọmọ, tó mọ̀ ìyá ọmọ, tó mọ àti tọ́jú ọmọ, wọn ò lè support irú nǹkan báyìí. Àfẹni tí ẹni tó bá kàn wá sentimental àbí tóun náà ti ṣerú ẹ̀. Ikú ọkọ wa ṣe di pé nǹkan tá à ń sá fún pé ká lè wẹ́ra wa mọ́. Èèyàn máa wẹ́rẹ́ ẹ̀ mọ́ nì níkú ọkọ. Ikú ọkọ ló fi ṣeré bẹ́ẹ̀ yẹn. Ikú ọkọ, orúkọ burúkú ni, orúkọ burúkú tí ẹ̀dá ò gbọdọ̀ gbà sórí. Kò síbi tó lọ, ó máa máa tọ̀ ẹ́. Kò sí ibi tó lọ, orúkọ yẹn á máa tọ̀ ẹ́. Ó yẹ kó wẹ̀ mọ́ kúrò lára ni. Ó yẹ kó wẹ̀ kúrò lára ẹ pátápátá, kó lè rí ayé gbé, kó lè rí ayé ṣe. Ìmọ̀ràn lèmi wá fún ẹ, mi accuse of anything. Kò sí ibi tó fẹ́ sá lọ lórílẹ̀‐èdè ayé yìí, àfi tó bá lọ síbi tí àwọn Nigerians ò sí, àfi tó bá change ojú ẹ. Orúkọ burúkú, màmá ẹ̀ dẹ̀ ń wú ẹ̀ gẹ́gẹ́ bí abiamọ, kọ́ máa jù ẹ́ sábẹ́ bucket àbí abẹ́ bọ́ọ̀sì náà ń pè é. Wọn ò lè sọ fún ẹ wípé ọkọ mi, ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú, jẹ́ àyanjú ọ̀rọ̀ yìí kúrò ńlẹ̀. Bó bá ṣe gbà ó nídìí àti sẹni tó lọ́mọ tó bá jọkọ ẹ̀kọ́ lónìí. Àfi tó bá jẹ́ pé, I keep repeating, ó máa lead to more questions. Kí ló dé? Kí ló lè tó yẹn? Kí ló lè tó yẹn? Tí Nàìjíríà kìíní bá da autopsy láti oṣù 6, ṣé kò yẹ kí result autopsy ti jáde? Kò yẹ kí result autopsy jáde? Ó dẹ̀ yẹ kó ti mọ̀ by yourself pé ọkọ tó bímọ fún, tó ló bímọ fún yẹn, Mohbad, tó bá jóun ló lọ́mọ, that guy, ẹ̀mí tó ń ba ẹ̀mí ẹ̀ ó le, spirit ẹ̀ le. Tí ò bá sí yẹn, ọ̀rọ̀ ẹ̀ ò ní ìmọ̀ ìjà ràn ìràn ìdí sí. Kò sí. There is no day you open social media you will not see video about him. There is no day. Ó dẹ̀ ṣàánú ara ẹ, kó ṣàánú ọjọ́ iwájú ọmọ tó gbé dání. Àwọn òun náà ń fi ẹ́ lọ́kàn balẹ̀ wípé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ? Àwọn òun náà ń fi ẹ́ lọ́kàn balẹ̀ tí wọn ò jẹ́ kó mọ̀ wípé tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ tá, tó bá kù wọ́n nìkan kó tẹ́rù ara ẹ pa, wípé ọwọ́ epo láráyé ń báyàn là? Àwọn wo ni tí wọn ò sọ fún ẹ wípé ẹkún àdásúnlẹ̀kún wọn báyàn sún? Àwọn òwò náà jẹ́ kó mọ̀ wípé àwọn nǹkan kan máa dé stage kan, ìwọ nìkan, ìwọ àtẹlẹ́dẹ̀ ló máa kùn. Àwọn wo ni? Àtẹ̀gbọ́n ẹ ní o tó ń bọ̀ta lẹ́ẹ̀mẹ́wàá. I saw your sister tí yẹn náà ń kúnlẹ̀. Lagos State Government, ẹ gbà wá. Women's kinní kan, ẹ gbà wá. Hello, women's kinní kan kan gbà yín. Ṣé wọ́n ti rí ẹni tó pa Mohbad? Mo ń bèrè ni o. Ìyẹn Kàrímù àbí kí ni lady yẹn ń jẹ́?
Lagos State government, Rẹ̀mí Tinubu, kíní kan Tinubu, help us o. Help you for what? Help you to unravel what kpai Mohbad àbẹ̀wò? Help you that ọ̀rọ̀ DNA is coming out? Lagos State gan ò jẹ́ já sí yẹn. Lagos State ò jẹ́ já sí ọ̀rọ̀ DNA tí bàbá ọkọ ń béèrè. Ẹ mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ yín di yam pepper scatter scatter. Lagos State government have other big kí ló ń jẹ́? Ẹ má dárúkọ blogger kankan lórí page mi, please be warned. Can you please delete that your comment? Heavenly Made. Don't mention anybody's blogger's name on my page. It's not allowed. By now, you should know it's not allowed on my page. It has been one of my rules on this page. Don't mention blogger's name when I'm doing show, please. It's not allowed on this my page. Kàrímọ́ wá ń kúnlẹ̀ kí Lagos State gbà wọ́n, kí kinní kan gbà wọ́n, eléyìí gbà wọ́n. Karimo doesn't love you. If she loves you, á ní kó confide ní òun ni. Mohbad ò ní sùn o. Mohbad ò ní sùn. Irú nǹkan báyìí, if care is not taken, ó lè lead sí mental issues. Face this fear once and for all. Wunmi, face the fear. Ẹ̀kan lọmọkùnrin kú. Ọjọ́ tó bá face ẹ̀ ló free o. The day you decide to face it, that is the day you will be free. Sorry, calling on bloggers, going to bloggers and all the rest that you are doing, it won't save anything. You need peace. You need peace. Irrespective of ẹni tó bá ní Liam, ìwọ lóyìn ní nǹkan ẹ. Wọ́n ń bóbìnrin du ọmọ. That is why they hardly ask for maternal DNA. Paternal náà máa ń ṣe. Wọ́n ń bá obìnrin du ọmọ, ìwọ ló ní nǹkan ẹ. Irrespective of whatever results will come out, except there is more to it. Your father-in-law have said no DNA. Tóun ò bá ṣe DNA, òun ò ní gba òkú ọmọ yẹn lọ́wọ́ wọn. And that man stands by it, and I can't fault him. I can't. Ọmọ ẹ̀ ṣáà ni gbogbo alábíàmọ́ náà, Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀. Ah, Wùmí fúnra ẹ̀ sí mi o, go and do the DNA and rest. Ṣé ó rí gbogbo epistle tó ń scare? Okay, that reminds me. Ṣé wá rí Gistlover tó ń jà fún ẹ? Jẹ́ kí n kà àwọn comments tí mo rí lọ́dọ̀ Gistlover. Ibẹ̀ ló ti máa mọ̀ wípé Gistlover ò réyàn, kò ráwọn èèyàn mú mọ́lẹ̀ fún ẹ mọ́. Kò rí àwọn èèyàn pin down fún ẹ mọ́. Kàn máa ṣe sentiment. I'm going to read some response under the post that Gistlover made for you. Okay, this is it. Oh, he was talking about, he or she was talking about DNA. Them don't grant you access to carry out the DNA, but you are intentionally delaying the whole process so you can complete the church and house you are building. I don't know about that. And blah, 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 blah. Then I round read your call, your own something that you sent to Gistlover. You said this man wants me by so he can claim Liam. Please help me. I am all Liam has. I will go anywhere to get justice for my husband and to stand for my son. If you say you will go anywhere to get justice for your son, your husband, this is about justice too. You said he has refused court order. What is the court order for? I don't know what the court order for is for. There are some of the things, it's not everything I'm following. So if I miss anything, what is the court order for? He knows what he's doing. If he didn't complete his church and house, he won't stop. Ṣé bàbá ń kọ́lé lóòótọ́ ni? Anyway, so you went on and on, and this is where I saw that you called on widows, and You said the only sin you committed was going to Baba Falana for help for your husband. And you went on and on, and that was where you called on widows. And ibi yìí ló wá move me tí mo ní ọmọ yóò dẹ̀ fún rẹ̀ ń sinmi. So I read the comments, some of the comments there. Somebody said, one Iyalaje Abike Tikati said, even Oba's write-up carry emotions that Wumi's own than Wumi's own. Don't worry yourself. It may not be now or 20 years to come. The truth will still come out. Continue manipulating. Then another Oluwadamilare Akins said, both you and this your Wunmi dey craze. These are people that were supporting you before. Somebody said, there is something fishy about this Wunmi. Gbogbo comment yìí tẹ̀léra wọn ni o. Somebody said, both Oba and Wunmi are manipulative in this case. Ṣó ti rí báyìí? Somebody said, this thing is very simple. Post the court order, the original, and I'm sure people will confirm from the reputable court of law. And at least we all know you are ready. All this emotional blackmail is not working. Fine girl. Why DNA come hard like this? These are comments under what Gistlover posted for you. Not me, my own opinion now. Ṣó ti rí wípé ayé ò ní padà lẹ́yìn wa? Àwọn tó ń support ẹ lọ́dà Gistlover tẹ́lẹ̀ náà ń sọ gbogbo eléyìí. Eléyìí sọ wípé first time I will not support Gistlover. Wunmi hand no clean at all. These are still comments. The next one says, one Adesola Aduloju Dada says, the greatest manipulator ever exists in the world. Wunmi continue. Just know that juju can never stop God. By the time he want to release his judgment upon all the piers of Mohbad, which you orchestrated by yourself. It may take long, but karma will visit you. Let people who are full of emotions and sentiments continue to defend you, but karma will never miss road. I don't blame you. It is the Nigerian police I blame. Still the same. Gbogbo comment yẹn tẹ̀lé wọn ni o. All the comments. All the comments. One somebody said, anyone who sees nothing wrong in what Baba Mohbad is doing needs a brain check. How can you say he's still seeking justice with what he's doing? Now, wow, Wunmi darling, the Lord is your strength. I know you will overcome this storm one day. God is your strength. They don't want you to overcome this storm. Anybody that wants you to overcome this storm will tell you, go and do this thing and move on with your life. Except, I won't stop saying except your hand is inside this thing. If your hand is not inside, they will tell you, go and do this thing and move on and start living your life with your child. Honestly, kò le. Anybody that loves you will not tell you, continue to fight this man. Because as it is, this man is bent on fighting this thing dirty. Some people are after that, they are following him. They want him to get justice. That people that have such children of Mohbad's age mates, they want Baba to get justice. Apart from Baba. And some people say Baba is not building any house. He's not building any church. If you have the picture or whatever, but make sure it's the truth. Somebody said, after that one, another comment says, Oba, fear God and the judgment day. Oh. Somebody said, one Masinachi Okoli said, that's why I love my tribe, Igbo. Once they carry your matter enter shrine, truth must jump out from your mouth. Somebody said, one Rita Adoni said, it's high time, I beg, this girl needs to move on. She needs strength to take care of her son. Enough is enough. And somebody said, all of them in that family, their hand no clean. You can see that most of the comments, if after out of almost 10 comments that I read, only one comment supported you. The rest that used to be your supporter and under Gistlover, with the narration that Gistlover sold to us, with the narration, I personally came out for Prime Boy nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀. Because, no, Naira Marley, sorry. I personally came for Prime Boy when this thing happened.
I said Prime Boy, sorry, not Prime Boy, Naira Marley. I personally did the video for Naira Marley with the narration that Gistlover, you and Gistlover sold to us. That Naira Marley àti Sam Larry náà pa Mohbad. At the end of the day, we found that they were not even around. At the end of the day, even Prime Boy that the Olopa wants to rope into the case was not around. The only people that were around was you, Spending, àtàwọn whoever náà lè jọ wà nínú ilé nígbà tí Mohbad kú. And they said, ọlọ́pàá said they found some syringe. Ìwọ lọ́tọ̀ ní syringe tó bá ń bẹ̀. Oní ọ̀tọ̀ ní syringe tó bá ń bẹ̀. Then it was even alleged that your sister was the one giving you what to use for her, for him. Nínú ilé. You waited for long to get a nurse when hospital is there. There are so many questions that we have asked, we have asked, we have asked. And that was what led us to where we are today. At this stage, Wunmi, fúnra ẹ nísinmi, go and do DNA. Go and do DNA. There are a lot of questions. And you can see that this boy that you call your husband is not going to rest. He wants justice. That guy wants justice. If somebody like him can still come back and talk, when I say I don't want to talk about it again, the boy wants justice. Widows want justice. True widows. True mothers want justice. True fathers tí wọn ò gbàdúrà kan gbé ọmọ tí ò ń ṣe tiwọn wá fún wọn, they want justice. Wunmi, Wunmi, gbogbo àwọn tó bá ń sọ pé don't do any DNA, àwọn tó ò nífẹ̀ẹ́, I will tell you, do that DNA and have rest of mind. Because 20 ọdún lẹ́nìí, ọ̀rọ̀ yìí ò lọ́lẹ̀. 20 ọdún lẹ́nìí, it will follow you. It has become a fear. It has become like a cloak. It has become like your second skin tó ń gbé káàkiri. You need to shed it one day. Shed it as fast as possible so that ara ẹ̀ á balẹ̀. Jẹ́ n ṣàpèjúwe nǹkan kan fún ẹ kó lè yé ẹ. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi ńgbà kan. Kinní yẹn wá dàbí ìbẹ̀rù tí mi ò lè confront. Tí n bá confront kinní, mi ì mọbi tó máa já sí. Tí mi ò bá confront kinní, I will never be happy. Mo dẹ̀ ń gbé burden yẹn, mò ń gbé kiri, mò ń rù, mi ò lè jẹun. Tí n bá jẹun, inú bedroom ni màá lọ straight, mo máa púpù ni, oúnjẹ ò dúró lára mi. Mo wá ń gbé burden yìí káàkiri. Mo wá wò ó jọ́ kan pé ṣé bí ṣe máa continue léléyìí ni? And I woke up one day, mo ní pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán, ìjà ló ń dálẹ̀. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí òde, ó ṣáà máa já ni. So better kó já tó bá fẹ́ já, tó bá ṣe ṣàṣà, tí ò bá dẹ̀ ṣe ṣà, oníkálukú àfilẹ̀ á máa bá rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, there are times tó yẹ pé àwọn nǹkan kan á sọnù lọ́wọ́ ẹ, tó bá wá wá tó rí, tó bá yá, wá wá substitute fún. Bílé ayé ṣe wà nìyẹn. And I confronted this fear. It was tough for me to confront it, but I had to confront it. I confronted it pé the worst that will happen, I was ready for it. I was prepared. I was getting myself ready. And I faced it. I said, "This is it." And I faced it. The day I faced it was like ọjọ́ yẹn bí ọ̀tá mi gbà, bí ìgbà tó ọ̀tá mi gba ọjọ́ ọkú ni. Immediately I faced it, ó dàrú, ó dàrú, ó dàrú, ó dàrú. Ó dẹ̀ lójútùú. Bí láyé ṣe wà nìyẹn. Some situations will come. Tó o bá dànù, o ò lè ṣá. Some situations will come. Tó o bá dànù, o ò lè move ahead. Some situations will come. Tó o bá scatter ẹ̀, kó face ẹ̀, you go nowhere. Ó máa dàbí second skin ẹni clinging to you. Ìdùnnú ò dẹ̀ ní sí fọ́tà ẹ̀. Face it. Face it. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn làádẹ́ẹ̀dẹ̀ tí kìíní ẹ̀ tí nǹkan bá ẹ̀ rárá tó ń lòkè tó ń lọ sókè ni wọ́n ní kí ni ilẹ̀ ló máa bọ̀. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà.
Àdẹ̀ ríru eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àfi, I will put that clause, except it will lead to what by your husband. Do that DNA if your hands are clean and forget Aloba family ever existed. Do that DNA. You have said your son will never bear their name. Your son will never have anything to do with them. Do that DNA and forget that family ever existed. Now, if the family wants justice, let them fight for the justice by themselves. You have seen enough stigma. You have gone through enough. If truly your hands are clean. You have gone through enough stigma. You have gone through enough backlash. You have gone through enough pains lórí ọ̀rọ̀ yìí to continue to hold on to it. Hello? Tí Mohbad bá wà ní ayé, tó bá lóun ò fẹ́ mọ́, ó máa move on pẹ̀lú life ẹ̀. Tí ó bá yẹ pé by this time o ò tí ì pàdé Mohbad, wàá ṣe ilé ayé ẹ̀. So why will Mohbad's issue tó ti lọ hold you bound forever in your life? If your mother loves you, this is what your mother should be telling you. Wípé ọkọ mi, ọ̀rọ̀ ti rí bó ṣe rí, o ní láti gbégbé ayé mi. Ọmọ kan ló ìgbé sọ́wọ́ náà, o ò fẹ́ bí mi ni. Ta ló ń búyàn bẹ́ẹ̀ yẹn? Ẹ má bú anybody o, please. Ṣé wọn ò fẹ́ kó gbélé ayé mọ́ ni? Ṣé wọn ò fẹ́ kó ráyé ṣe mọ́ ni? Àbọ̀ sọ fún ẹ pé owó náà fi ń ṣayé. Àìmọye ẹni tó lówó tí ò láyọ̀. Níbo ni màmá ẹ wà tí màmá ẹ dẹ̀ ń wú ẹ báyìí? Èmi tí mi ò ń ṣèyẹ́ ẹ, àánú ẹ ń ṣe mí tọ́wọ́ ẹ bá mọ́. You are too young and you have gone through too much to still be going through this. Wọ́n lórí street ló dàgbà sí. Ṣó yẹ kí ìyá ẹ̀ tún máa wù ẹ́? Àsìkò tí ó yẹ kí ìyá ẹ̀ san ẹ̀san, àsìkò tó yẹ kí ìyá ẹ̀ make recorrections àwọn mistake tó ṣe ní ayé ẹ̀ lélẹ́yìí. Kí ló wá dé eré Naira Marley as a young girl? Ó show wípé your mother failed you at a point, and this is the time for your mother to make restitution, not to look at you, destroy, allow the public to destroy you. It's unfair what your mother is doing to you. Your mother is not a good mother. Sorry to say, but the truth has to be said. Your mother is not a loving mother. She doesn't love you. A mother who loves her child will stay at the forefront and protect her child and say the truth. Pé ọkọ mi, jọ, gbogbo nǹkan tán bá ní. A good mother, tọmọ ẹ fẹ́ ọkọ tó lówó, tí ọkọ tí ìyá yẹn bá rí wípé ọkọ yẹn fẹ́ bà ayé ọmọ òun jẹ́, á lọ mú ọmọ yẹn kúrò nílé olówó yẹn, á ní fi gbogbo nǹkan tó ní sílẹ̀, ọkọ mi ò ní jẹ̀yà. Á mú ilẹ̀ tó ti rà pamọ́, á talẹ̀ yẹn, á fi dá nǹkan, á fi dá business sílẹ̀ fọ́mọ ẹ̀. Bẹ̀rẹ̀ life ẹ̀ níbi tó ti ní pẹ̀lú nǹkan tó níyì. Ọkọ mi, life ẹ̀ matter sí mi, mi ì fẹ́ kí nǹkan kan ṣe ẹ́, ìwọ ló máa bu yẹ̀pẹ̀ lórí mi. Nǹkan tó yẹ kí ìyá ẹ̀ ṣe nìyẹn. Ṣé ìyá ẹ̀ ló ní kó máa fa wàhálà káàkiri orí social media? Irú ìyá wo nìyẹn? How old are you? How old are you? Tán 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 pàtẹ sí gbogbo ayé báyìí. Ọmọ 20 something. O ò tí ì ṣayé rárá náà. O ti wọ 30 ni. Even 30 ò tí ì bẹ̀rẹ̀ ayé. Ṣo ti wọ 40 ni? Ṣé màmá ẹ fẹ́ kó jẹ́ kó dé irú èjì yìí kó má lè wà proud àti gbórí ẹ̀ síta mọ́? Kí ló dé? Irú àwọn abiyamọ wo làwọn jẹ́? Irú abiyamọ wo náà jẹ́? At least ẹ̀gbọ́n ẹ sọ, ẹ̀gbọ́n ẹ Kàrímọ́, she made us to know irú parenting tí màmá yín jẹ́. Ṣé kò yẹ kí màmá yín make restitution nísìn? Kò yẹ kí màmá yín make correction gbogbo mistake tán ti ṣe lórí yín? Ẹ lè máa paint ẹ, ẹ máa paint ẹ, bẹ́ẹ̀ ṣe ń paint ẹ náà lè expose ara yín. Bẹ́ẹ̀ ṣe ń paint ẹ lè expose ara yín. Ṣe bẹ́ẹ̀ níjọ́ mẹ́ta yìí wọ́n ní Kàrímọ́ àtàwọn kan tún jà ní family yín. Kò sí family tí ò ní tiẹ̀, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n when it comes to mother àti ìyá, ọmọ àti ìyá, ọmọ àti ìyá, nǹkan tá à ń sọ leléyìí. Ó yẹ kí màmá ẹ gbà ẹ níyànjú ní ọkọ mi lọ ṣe DNA yẹn. Tó bá ti ṣe DNA yẹn tán, ṣe kọ́kọ́ àfi tó bá jẹ́ pé, I keep saying, tí nǹkan mi bá wà ń bẹ̀, màmá ẹ ló yẹ kó pè. Ó yá, ibi tọ́rọ̀ dé yìí, níbi tí ọ̀rọ̀ dé yìí, Ṣe kíní kò dẹ̀ gbàgbé pé àwọn ọlọ́ba exist. Gbàgbé pé àwọn ọlọ́ba pé wọ́n exist. Jọkọ mi, gbàgbé pé wọ́n exist. Gbogbo nǹkan tọ́mọ wọn fẹ́ tó filẹ̀ filẹ̀ fún wọn. Kí ló dé? Kí lẹ mú wá sáyé? Kí lẹ fẹ́ gbé lọ sọ́run? Tán wá ń dà ríboríbo. Àtẹni tó ń bẹ ṣe update, Gistlover tó ń bẹ ṣe update náà. Wọ́n ti sọ fún ẹ, no DNA, no burial. Má parẹ́, má jẹ́ kó pa ẹ́ lọ́jọ́ àìpé. Tí nǹkan bá ò tiẹ̀ rò pé tí nǹkan bá ṣọ̀tẹ̀, ta ló fẹ́ bẹ́ẹ̀ tọ́jú Liam? Màá ṣe ìyá kan ò sí, màá ṣe bàbá kan ò sí. Ìyá níyà ọmọ, níyà gidi o. Ní ìyá gidi. Àwọn tó bá ní kó má ṣe DNA, ó jẹ́ pé ó nídìí. There is more to it. Ẹ wò, èmi fẹ́ máa lọ. Tó bá wùn ẹ́ kó gbàmọ̀ràn, tó bá wùn ẹ́ kó má gbàmọ̀ràn. Èmi ti sọ etí máa sọ. Àwọn bloggers ò bá dẹ̀ gbé mi hánu, àwọn tó ń gbé mi hánu náà máa jù mí lẹ̀ tó bá yá wọn. Ọjọ́ sí tán bẹ́ẹ̀ èbú náà rán rí bú. Èébú tán bá fẹ́ bú kán bú, wọ́n bá bú mi tán wá tún gbé mi lẹ̀. Èébú ò ń so mọ́yàn lára. Olóòótọ́ dẹ̀kẹ̀rẹ́ kò ń lẹ́ní. Èèyàn ò lè sòótọ́ kó ní káwọn èèyàn máa ju òkò lòun. Láwọn tó ń ràgà mọ́ bọ́ tiwọn lábẹ́, tí wọ́n fọmọ tiwọn tó fọ ọmọ tiwọn sábẹ́ aṣọ, tó ń daṣọ bò báyìí pé rọ́, ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀sín, ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀sín, iwájú ọ̀la, ọjọ́ ọ̀la ọmọ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Tó wá ń wù ẹ́, tó ń encourage ẹ, tọ́rọ̀ fi dàrú yamayama dé stage yìí, débi pé bàbá ọkọ ẹ bó fẹ́ fún wọn lọ́mọ gan, wọn ò lè gbọ́mọ lọ́wọ́ ẹ mọ́. Ìwọ gan tó bá stupid ló máa gbọ́mọ fún wọn. Kò sí nǹkan tí ọmọ ẹ àtàwọn ọlọ́ba lè ṣe, bóyá ìyá ọkọ ẹ o, ẹ̀hẹ́n, àtàwọn family wọn yòókù, but as far as bàbá yẹn wà concerned, ẹ hàn lè jọ ní nǹkan ṣe pọ̀. Ìyá ọkọ ẹ tó ń bá ṣẹjọ máa ṣe. Ọ̀yá ọkọ ẹ dẹ̀kẹ̀rẹ̀, mi ò ráyè tì yẹn, mi ò ráyè tí ìyá ọkọ ẹ yẹn, mi ò ráyè ẹ àti sọ̀rọ̀ sí tó, mi ò ráyè ẹ. Ẹ̀kọ́ ni káwọn obìnrin mi kọ́kọ́ lára gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀kọ́ ni káwọn òbí kọ́kọ́ lára nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ tọ́jú ọmọ yín. Tá a bá ń pariwo ẹ tọ́jú, bó jẹ́ méjì lẹ lè bí, ẹbí méjì, kẹ fún wọn nífẹ̀ẹ́, kẹ tọ́jú wọn, kẹ́yìn náà lè rí sinmi lọ́jọ́ alẹ́, kẹ lè rí sinmi, káwọn ọmọ yín lè dùn nínú. Ẹni tí ò bá tọ́jú ọmọ òun náà lè ní sinmi. Ìyá kìíní ibi tó wà ń sìn, ìyá Wùnmí kó láwọn kó lóun lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ tó ń support ẹ̀, support rọ́nà ń fún un. Tó bá kúrò níwájú wọn tán, wọ́n á bu àwọn náà máa bu pé nǹkan báyìí má làwọn túbọ̀ ṣebí Yorùbá ni àbí Yorùbá kọ́. Ìyá wọn máa yí ẹ̀yìn padà báyìí sí àwọn náà máa bú ìyá ẹ̀ pé nǹkan báyìí má làwọn bù, nǹkan báyìí má làwọn gbọ́ ẹ̀, Ọlọ́run má ṣe mí níyà òṣì, orí èmi ẹ̀yà fáwọn ọmọ tèmi ṣeré. Àwọn náà máa sọ láwọn tíyà wọn tó bá rò pọ́n tiẹ̀ ń support yẹ, tí yẹ rò pé òun rí supporter, kò ní supporter. Àwọn ọ̀tá náà surround ìyá ẹ̀ náà tó máa bu dáadáa tó bá gbẹ̀yìn tìtàn. Ṣé àwọn lè gbà kọ́mọ tí wọn kó máa jà ìràn ìràn lórí social media, kó máa fọmọ tí wọ́n ta yín? Tẹ́gbẹ́ náà fọmọ yín pa, wọ́n bá náà fi ẹ́ pawó, ìwọ ló fààyè kan fi ẹ́ pawó sílẹ̀. Ṣé àwọn lè gbà kọ́mọ tí wọ́n kó máa mú ọmọ tí wọn, kó máa gbá ọmọ tí wọn here and there, kó máa gbá from one page to another, from this page to another, from that page to another, kó máa fi ọmọ tí wọ́n ṣe ping pong? Ṣáwọn lè gbà ní àwọn tó bá sọ fún ìyá ẹ̀ wípé ó dà bẹ́ẹ̀, tó bá lè bá ìyá ẹ̀ gangan sọ̀rọ̀? Ìyẹn àwọn tó bá jọ̀rẹ́ ìyá ẹ̀ o. Tó bá ní àná tí mò ń wo àbúrò ẹ̀ abẹ́gbọ́n ẹ̀ Kàrímọ́, ṣé bọ́mọ Kàrímọ́ ṣeré wá sórí social media nígbà tó ń sọ̀rọ̀, ó sáré gbá ọmọ yẹn sí kọ́nà ni, tìtorí wípé kí ni, kò fẹ́ fọmọ ẹ̀ ta káìtì lórí social media. Ó sáré mú ọmọ yẹn, ó sáré tì í, ó sáré tì í sẹ́gbẹ̀ẹ́ kan, ó sáré tì ọmọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kó má bàa rí. So àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ kó dodidi, tó bá wùn ẹ̀ kó gbọ́, tó bá wùn ẹ̀ kó gbà, tó bá gbọ́ àǹfààní ara ẹ, tó ò bá gbọ́, ẹ lè wà lórí ọ̀rọ̀ yìí 2 years from now, bó ṣe máa máa jà ràn ìràn nìyẹn. Torí ìta Mohbad ò ready àti lọ sùn síbì kankan láì ṣe pé wọ́n get justice fún. DNA yẹn must ní fún ẹ̀wùn mi. Lọ ṣe DNA yẹn kó lè nísinmi. Ìjọ tó bá ṣe DNA yẹn, ìjọ yẹn làlàáfíà délé ayé ẹ.
Njọ́ tó bá ṣe DNA yẹn, the worst that will happen, á come out negative. That is the worst that will happen. Tó bá dẹ̀ come out negative, jọ́ yẹn gangan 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 ló ti bẹ̀rẹ̀ sí ní àlàáfíà. I tell you, ọjọ́ tó bá come to the public pé yes, the worst that will happen ni wípé àwọn òyìn, àwọn social media á tún pariwo, wọ́n á gbé àwọn ti sọ Mohbad kọ́ ló lọ́mọ, kinní kan kọ́ ló lọ́mọ. That is the worst that will happen. The worst tó lè ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan míì. Àwọn ti sọ, kí náà fẹ́ sọ tán ti sọ? Kí náà fẹ́ sọ tí wọn ò ti sọ? Òun kọ́ ló lọ́mọ, òun ni àwọn ti sọ, ó bá tán, ya ló lọ́mọ o. Kọ́ máa wẹ́ni tó lọ́mọ kiri. Ìwọ ló mẹni tó lọ́mọ, tó bá jẹ́ òun kọ́. Ìwọ ló mọ, ìwọ gan lè má mọ̀, bó dẹ̀ mọ̀ ni. That's the worst. Wàá dé, ó bá dẹ̀ tán. Ẹ justice for Mohbad, gọ́ọ̀mẹ̀ntì lè wá sọ pé àwọn ti release òkú Mohbad, bàbá Mohbad ti rẹ́ni tí ó ti di pọ́nmọ òun kọ́ ló lọ́mọ, ló bá tán. Wàá dẹ̀ ṣe kí ni? Wàá wẹ owó ẹ̀ kúrò, gbogbo nǹkan tó jẹ́ ti Mohbad kan máa kó lọ. Ṣọ́ sọ pé without ẹrù Mohbad ò lè ṣayé ni? Wọ́n lò lè ṣoríire ni. Ah. Jẹ́ kán ṣe publicly. Tó bá dẹ̀ jóun náà ló ní, bó jẹ́ ẹkùn ẹrù náà ẹjọ́ ń jà sí, fẹ́rù sílẹ̀ kó ní kálukú máa lọ. Àárá àwọn ọmọ bàbá méjì tó ń jà sí property ni, tí kan á dẹ̀ fi ẹ property yẹn lẹ̀ tá a lọ, á dẹ̀ make ẹ̀. So what is the big deal? Tó wá ní tó wá ṣe kókókókó mọ́ nǹkan láti jọ yìí tẹ́ tó fún rẹ nísinmi lọ́mọ 20 something years ló ń sọ̀rọ̀, lóhun ẹ̀ ń há, ló ń pariwo, ló ń sọ̀rọ̀. Bó ti ẹ bọ́ ní scope ni mi ò mọ̀, àwọn kan ní scope ni pé sentiment ni. Mo ń gbóhùn ẹ̀ mọ́dọ̀mọ́ yín máa ṣe rẹ̀ léṣe kẹ̀. Kí ló dé? Kí ló dé torí ọ̀rọ̀ yìí? Ẹni tó yẹ pé by now 6 months kọ́ ni Mohbad kú ń sìn. Ìyá o lè má ti get over ẹ̀, but wá ká ní kì í ṣe pé gbogbo controversy tó surround ẹ̀, wá ti máa get ẹ̀ díẹ̀ díẹ̀, get ara ẹ̀ díẹ̀ díẹ̀ padà, wá ti máa live normal díẹ̀ díẹ̀ by now 6 months. Tẹ́ bá máa fi rí one year, tẹ́ bá máa ṣe one year ní memorial ẹ̀, ká ní kì í ṣe pé controversy tó surround ẹ̀, one year memorial ẹ̀, àwọn èèyàn á ti máa sọ fún ẹ pé lọ ní relationship mi. Àwọn àgbàlagbà gan náà máa pè é jókòó, àgbàlagbà náà máa pè é jókòó níbi tọ́rọ̀ dé yìí o, ò ń ṣe o ìkéré o, tó bá rọ́kùnrin mi pè é o, dáhùn o. Àwọn àgbàlagbà náà máa encourage ẹ gan, tó wá ń fa nǹkan tí ò fà, tó wá takú sórí nǹkan tí ò ń ṣe kínní. Ẹni tó ṣiṣẹ́ tẹ́jọ́ ń sunkún dà, ó ti lọ nà ó sókí ni wàhálà. Wọ́n bá wọn ẹ̀ kó gbọ́ o. Ẹjọ́ èmi ń lọ, mò ń lọ bí iṣẹ́ 11:30 àtúnṣe sọ. Ẹ ti jẹ́ kí kọ́fì mi tutù. Ah, thank you, Ifetayo. You said the world is large. We have forgotten Aunty Toyin DNA. Aunty Toyin tiẹ̀ ti move on. Kò sẹ́ni tó rí tiẹ̀ rò mọ́. Aunty Toyin tán ló gbọ́ ọmọ ṣọ́mọ mẹ́rin kan náà ló gbé wá. Àwọn wo náà ń jà ń bẹ̀ yẹn tẹ́ ń búyà láyà yín? Wọ́n máa block yín o. À ń jà ń bí ẹjọ́ o. Ah, eléri ìbú èmi ló tiẹ̀ ń bú. Òótọ́ ja alára jẹ ni. Òótọ́ ja alára jẹ ni, ẹ filẹ̀. Kò ń ṣènìyàn tí ń bú mi ọ̀. Èmi tí mo ti wà used to èbú. Ẹ filẹ̀, ẹjọ́ máa ṣeré. Ẹjọ́ máa ṣeré, wọn ò gbọ́dọ̀ má búyàn. Ẹ̀yin rí ibi tán ti sòótọ́ kó kọrò. Ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀ nǹkan, ẹ jọ, ṣé mo bú fún mi? Ẹ mo bú wùn mí. Mo fún nímọ̀ràn ìyá ni, ìyá sọ́mọ ni, tó bá wùn kó gbọ́, tó bá wùn kó má gbọ́. Èwo ló lórí burúkú ni ìyá tó bí ẹ? Ẹ̀yẹn Gloria àbí kí fake orúkọ ló tiẹ̀ lò ná. No DNA, no rest. No DNA, no rest. No peace. No DNA, no peace. No DNA, no burial. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, bàbá ọlọ́mọ ló, bàbá tó lọ́mọ ló sọ bẹ́ẹ̀. Òkú òkun ló rèkún, bàbá ọmọ ló lọ́mọ, ló bá tán. No DNA, no burial. Tó bá búyà láyé ẹ̀ tán. Kẹ́ni wonderful weekend jèrè. Mò ń lọ síbi iṣẹ́. Kẹ́ take care everybody. Èwo ni pé DNA wá di nǹkan tá à ń sunkún fún, tá à ń sá kiri fún, tá à ń rojọ́ fún, tá à ń ṣépè fún? Kí ló lè tó yẹn? Ó dàbọ̀ jèrè, ẹ bá búra yín tán. Bye.